Ojú wa jíjọ wọ́rọ́ bí ewé igi. Kí ló dé tílẹ̀kùn ayé tèmi tí kì í ró gbàgbàgbà, àfi kó máa rún mo wá mo wá mo wá mo wá mo wá? Ṣílẹ̀ ayé lèmi náà wá yìí, àbílẹ̀ ayé? Ah, givers never lack, lackers never give. Ìjọ ò lèmi tó fẹ́ give? Hmm? Ọ̀rẹ́. Kódà kó jẹ́ pé ọmọ bàbá ẹ̀ àbọ̀mọ ìyá ẹ̀ ló ń wáṣẹ́, o lè ṣe ju bó ṣe ń ṣe yìí lọ. Kò tún wá sí nǹkan kan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tó ṣe fún mi. Èmi ti gba kádàrà, mo ti gbà pé orúkọ ló ń rò mí. Fọlárànmí, Fọlárànmí. Ẹ̀yin ẹbí, ará, ọ̀rẹ́, ẹ̀yin lẹ ń Fọlárànmí. Èmi ò wá tẹ́rù tó ń fi Ọláràn yàn kan ṣoṣo. Àgbẹ́kẹ̀lé ìgbẹ̀yìn ó tún já sọ̀fọ̀. Kí ló kù? Kúkú kankan. Kúkú nada.
Mo fẹ́ràn mi, má sọ bẹ́ẹ̀. Ó kù. Ó kù rere níwájú Fèmí àti ẹ̀. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Lò tí àgbẹ́kẹ̀lé wa bá ti sọnù lọ́dọ̀ èèyàn, kò lè sọnù lọ́dọ̀ Ọlọ́run. Ah, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Lóòótọ́, tá a bá pèpàdé ìyà, tá a pèpàdé tálíkà, ààrẹ yàn tó máa jẹ alága. Bọ́ jẹ́ ká pa kìtìmọ́lẹ̀ ká pèpàdé àrùn. Ṣé àmàmọ́ ohun tí kú máa tọ́ sí? A lè mọ. Look, ìyẹn túmọ̀ sí wípé tẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Àdúrà tá a máa gbà ní pé kílẹ̀ rè kó mọ́ bá gbogbo wa.
Àmín o. But ṣé bí wọ́n máa ń sọ pé ìgbà ọ̀dá lérè òjò? I put it to you. Èmi ò lérò pé mo lè jèrè ayé tí mo wá.
Má sọ bẹ́ẹ̀ mọ́, má ṣe pé fúnra ẹ̀. Kí ló ń sọ yìí? Ajá tó bá ti kú nìkan ni kò lè gbó mọ́. Èyí tó bá sì wà láyé á gbó. Even kó sìgá rẹ̀ máa yá. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Sórí ìwo tó wà lórí àwọn àgbò léyà yẹn, èyí tó bá ti dìṣeré ọmọdé nìkan ni kò lè kàn mọ́. Igi tẹ́mi bá sì wà lára ẹ̀, ó sì lè so èso rere náà. Kí ni ìtumọ̀ yẹn? Ah, báwo ni ṣe máa sọ bí ẹni tí ò gbàgbọ́ báyìí? Mi ì láìkẹ́.
Tí o ò bá gba tèmi, mo gbà tẹ̀.
Gbà tèmi, gbà tèmi. Ah, nǹkan kọ̀ rí báyìí ni ó dá èmi lójú pé wàá ríṣẹ́. I mean, èmi Bashiru ò ní dúró. Gbogbo opportunities bá ti rí láti bẹ́ẹ̀ fi ríṣẹ́, máa máa bẹ́ẹ̀ wà lọ continuously. Ó dẹ̀ dá èmi lójú wípé nǹkan tí ò tó, ó máa tó, ó dẹ̀ máa padà wá ṣẹ́kù. Á ṣẹ́kù débi pé àwa gan á ní àtúmọ̀ fún àwọn èèyàn.
Hello dear, ibo ló wà? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣàgbọ̀ ẹ̀? Hello, Dami nìkan ni mo gbọ́. Since then I've been trying to reach you, kò lọ.
Wo, àwọn ajunilọ́ máa ti gbà yẹn.
Ajunilọ́, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó lè ní.
Ẹ́ mo gbé, ṣé òun ṣe kankan fún ẹ?
Jẹ́ ká dúpẹ́ fọlọ́run.
Àmọ́ ibo wo ni wọ́n gan ti ń bọ̀ tó fi ń rìnrìn alẹ́?
Ṣé bí iṣẹ́ Fọlárànmí náà ni mo bá lọ? Bó tilẹ̀ jẹ́ pé ìyẹn náà kúkú bọ́ sí.
Kí ló dé?
O kò yé mi o. Tí bá sọ pé yé mi, irọ́ ni mo pa. Kọ́ nìyẹn náà tún fẹnu gúnlẹ̀ bí ìgbà táwa akọ bá fẹnu ọkọ̀ gúnlẹ̀ lébùté. I'm telling you, ó tiẹ̀ ti sú mi. Bí mo dẹ̀ ṣe ń bọ̀, ilé ni mo mórí lé straight. Táyà mi ṣe jò nìyẹn. Bá ní òkè kí n tiẹ̀ sáré change ẹ̀ o. You know, bí mo ṣe bọ́lẹ̀ pé kí n change ẹ̀ ní call tiẹ̀ wọlé. Ok, kí n gbé call, kí n explain nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Àfi gbáà látẹ̀yìn.
Mo gbé.
Ọ̀fọ̀ etí mi ni.
Pẹ̀lẹ́.
Ẹ jẹ́ ká gbà pé gbogbo ibi ayé wa ló gbé lọ yẹn.
Àmín.
Èyí tó jù ní ẹ̀mí, ó dẹ̀ ti bá mi délé.
Pẹ̀lẹ́ díẹ̀.
Ẹ Fọlárànmí kan.
Wọ́n wà nílé, wọ́n ń sùn.
Ajé kì í gbé Fọlárànmí.
Mo kí ẹ kú oríire. Lágbára Ọlọ́run, ìrènú abẹ́ kalẹ̀.
Àmín.
Kí olúkálukú wá bẹ̀rẹ̀ sí ní dá orúkọ ẹ̀ àti ipò ẹ̀. Orúkọ tèmi ni Miss Olúwàbùnmi Afọláyan. Èmi ni ọ̀gá pátápátá iléeṣẹ́ yìí.
Welcome, ma.
Ọláòfẹ́ Adédọ̀tun, the GM.
GM.
Oh, nice to meet you, sir.
Dayo Adewale, the accountant of the company.
Welcome.
Ifatomi Dẹ́rìnsọ́lá lórúkọ tèmi, the secretary.
I'm Abdulbashir Erinfolami, the marketing manager, and I'm proud to be.
Yeah, that's lovely.
Iléeṣẹ́ olóríire ní iléeṣẹ́ títí wa. Àmọ̀ràn mi sí ẹni pé kò ṣiṣẹ́ takuntakun kó ba lè débi gíga tí o lérò tẹ́lẹ̀. Manager, àbí ẹ ní one or two things tí ẹ fẹ́ sọ?
Yes, ma. Ètò jù náà ọ̀rọ̀ ni àwọn ọ̀gá wa ti sọ yẹn, ṣùgbọ́n ẹni tó bá ti gbaṣẹ́, ó di dandan kó ṣiṣẹ́. Òṣìṣẹ́ gidi kan ò dẹ̀ ní fi iṣẹ́ ìta fàlà láéláé. Gbogbo wa náà jọ ń ṣiṣẹ́ papọ̀ fún ìgbéga iléeṣẹ́ yìí, kí Ọlọ́run ọba kó ràn gbogbo wa lọ́wọ́. Àbí?
GM, ẹ lọ introduce ẹ sí àwọn staffs tó kù. Have a great day.
Bashir, ìwọ gan ni mo wá rí. Kò sí ohun méjì tó gbé wa wá bí o ju wípé àwa dúpẹ́ ni, àwa dúpẹ́ oore tó ṣe, àwa dúpẹ́ àdúró tí tó dúró ti ọ̀rẹ́ ẹ títí tó fi ríṣẹ́. Ọlọ́run ò ní padà lẹ́yìn ìwọ náà. Bashir, ó tún wá kù kankan tó jẹ́ wípé nínú ayé yín ẹ̀ tí ẹ̀ gbà láyè rárá, tí mi ò wá fẹ́ kẹ́ gbà láyè. Òun ni wọ́n ní wọ́n sọ pé wọ́n wí pé gbàtà ẹ̀ ti gbà láyè, òun lọ̀rẹ́ yín ló ṣe dalẹ̀ báyìí, ó túbọ̀ máa dalẹ̀ ni. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tó o ti dáwọ́lé kò ní bàjẹ́. Aya mi, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì yín. O ṣeun, Bashir.
Ah ah, mummy, ah no, no, no. Ẹ dìde, mummy, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Èmi ló ṣe yìí fún tán.
Mummy, kò lè tó yìí. Ẹ wò mà, Ọlọ́run ní ká fún ní gbogbo ọpẹ́. Ṣé rí gbogbo ara ṣe wà yìí, ìkan náà ni wá. Àdúrà tèmi fún yín ni pé kọ́lọ́run jẹ́ kẹ́ pẹ́ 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 fún wa. Kọ́lọ́run bá mi jogún àlàáfíà fún yín. Ṣé wá rí kókó ọbẹ̀ ni pé mummy, ẹ jókòó, ẹ fẹ̀yìntì, ẹ tún jẹun ọmọ.
Àmín àti ìwọ náà, ṣé ọmọ mi.
Àti ẹ ṣé, adúpẹ́ o, ẹ ṣé gan-an, adúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín o. Ọlọ́run á máa bùkẹ́yìn náà o. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára wa. Àná àti ránmú gángan wa kò dẹ̀ sí ní kọ́nà yín. Ẹ ṣé gan-an, Uncle Bashiru.
Kí ni? Come on, dìde jáde, dìde, dìde.
Ilé yín ò ní dàrú, iṣẹ́ yín ò dẹ̀ ní díṣẹ́.
Àmín, àmín,
Ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣáà dìde.
Ẹ ṣeun.
Bashir, ìmọ̀ bí tí n bá ti bẹ̀rẹ̀ ọpẹ́ mi lọ́wọ́ ẹ̀, ó ṣe gan ni. Because you're more than a brother to me.
Ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀ ni.
Àdúrà mi kàn ní pé gbogbo ìgbà tí àsìkò àti sùn rí bá tó, that God should just give me the strength and the grace to pay you back. Kí lè sọ̀rọ̀. Bashir, thank you so much.
Fọláwọ̀mí, my God, ṣé mo pé wọ́n embarrass mi ṣá? Stop this. It's okay, ṣá. It's okay. Ẹ ṣáà yẹ ká lọ jẹun.
Ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi, gbogbo ìgbà ni màmá rántí ẹ. Oore tó ṣe fún mi ó pọ̀, ọ̀rẹ́ mi. Àjọ jẹ́ òdùn ó bẹ́ẹ̀ nìkan ò ní o. Ọ̀rẹ́ mi mọ̀ ká fúnni lẹ́jà kò dàbí ká kọ́ ni. Ó fún mi lẹ́jà ọ̀rẹ́, ó tún kọ́ mi. Gbogbo ìgbà ni màá fi san oore. Ọ̀rẹ́, ọ̀rẹ́ mi rèé o. Mi ò ní yabara mọ́ọ̀rẹ́ jẹ́. Ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi. Gbogbo ìgbà ni màmá rántí ẹ. Oore tó ṣe fún mi ó pọ̀, ọ̀rẹ́ mi. Bí mo lọ sókun o, bí mo bá lọ sọ́sà, kò síbi tí mo lè wà nílé ayé o. Bí mo wà lórí omi, mi ò ní gbàgbé ẹ ọ̀rẹ́
Ilé wa ẹ̀dẹ̀. Báwo ni? Ṣé kò sí ìyọnu ṣá?
Kò sí ọ̀nà náà
Good, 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 good.
Báwo ló ń jẹ ṣe rí lẹ́nu?
Báwo ló ti fẹ́ rí? Ó dùn ni.
Èmi náà mọ̀ pé ó dùn. Mo kàn fẹ́ kẹ́ fi ṣe àpèjúwe nǹkan kan ni.
Ẹkùn sọ pé ó dùn bí oyin. Má jẹ́ kí n sọ pé ó dùn ju oyin lọ.
Ẹ lágbára Ọlọ́run, ayé wa tó ti wá ń dùn kò ní kán bí gbẹ̀gìrì àná.
Àmín, àmín, àmín. That reminds me. Báwo ló ṣe sọ̀rọ̀ leave ẹ̀ sí?
A máa ṣe wa lẹ́nu ẹ̀. Wọ́n ní mi lè lọ sí leave nísìn nítorí àsìkò ọjà wa lélẹ̀. I conclude ṣá.
As you conclude. Kò sí tó dàbí iṣẹ́ àdáni. Mẹ́rin máa ṣiṣẹ́ ara èèyàn ló ti dáa jù. Tí wáyé pé iṣẹ́ ara ẹ̀ ló ń dá ṣe ni. Ṣé nǹkan máa sọ pé kó má lọ sí ìsinmi? Dáhùn.
Bẹ́ẹ̀ ni ọkọ mi. Nígbà tó jẹ́ pé èmi ni máa jó, èmi ni máa lùlù sí nǹkan mi. Ọ̀gá ń bọ̀, ọ̀gá ń bọ̀ dẹ̀ ló ń pa wọn ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, òun ló ń pọmọṣẹ́. Ṣùgbọ́n ó kù díẹ̀. Ó kù díẹ̀ tí irin máa wọgbó lọ. Tẹ́fọ́n pàápàá máa padà sọ́dàn. Olúfà á wọnú òkun lọ. Ó kù díẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí mójútó company mi. Yeah. Nígbà náà, ọ̀rọ̀ wa di tílé oge tó gé jẹ. Kó lè gé máa ò lè ṣàkọsí wa mọ́.
Àbí o, nígbà yẹn ọkàn mi á wá balẹ̀. Casual leave ogun, annual leave ọ̀ràn, leave allowance, ká fi sẹ́nu ká dákẹ́ ni. Ẹ wo ọ̀rọ̀ tán ní gbogbo ẹ̀ máa wá dé ìgbà yẹn.
Ìtàn rẹ̀ dẹ̀ la máa fi pa lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan-an, ẹ ṣé kú àbẹ̀wò wa. Ọlọ́run á dúró tì yín.
Àmín, àmín, àmín. Ọ̀rẹ́, báwo ni? Kí ni position nìkan ẹ̀? Kò jẹ́ yé mi. Kí ni doctor pé nature sickness wọn gan?
Bájáde àyẹ̀wò tí a ṣe fún wọn, a rí wípé kidney problem ni wọ́n ní.
Kidney problem?
Kò sí bí èèyàn ṣe lè lówó lọ́wọ́ tó, tí Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀, àfàìmọ̀ tí owó àti ẹrú kó má gbé.
Doctor, ẹ jẹ́ ká gbà pé kò sí àrùn tó wà láyé yìí tí agbára Ọlọ́run ò ká. Ó dẹ̀ dá mi lójú pé ó máa bá wa kápá ilé. Kí ni ìgbésẹ̀ àkọ́kọ́? Kí la máa kọ́kọ́ ṣe?
Dialysis la máa ṣe fún wọn. Dialysis.
Èló ni ìyẹn máa cost wa?
₦200,000.
Fara balẹ̀, fara balẹ̀ náà. Ah. Mo gbọ́ yín.
Dialysis àti ẹ̀ máa ṣe yìí, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ la máa ṣe, every week.
I mean every week.
Every week.
It's okay, doctor. Ah, padà wá rí ṣẹ́gun. Ẹ ṣé gan, thank you.
This is 200,000 naira.
Ṣá lọ náà. Ah. Kí ló ṣe ẹ́ náà ń bọ̀bọ̀ yìí? Kí ni ìtumọ̀ gbogbo lé?
Níbo ni mo fẹ́ lọ báyìí? Ibo ni kí n mórí lé báyìí? Torí tí n bá lọ lé, mo dá ọ̀tá tí wọ́n bá délé. Tí n bá tún wá níbi kí n yà sọ́nà oko, àfàìmọ̀ kí n má lù dá ẹ̀kọ́. Mi ò ṣe pé o, ọ̀rẹ́ mi ò ṣe pé mo mọ nǹkan tí mò ń sọ o. Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́nu kọjá òye mi náà.
Ẹ ẹ o ò ṣe wá gba steering lọ́wọ́ mi kó wá kó o bóyá ní délé. Mo máa sọ̀rọ̀ òdì síra ẹ nítorí ìṣòro tápá Ọlọ́run lè ká náà. Èmi ò like ẹ o, mi ò like ẹ rárá. Kí ni ìtumọ̀ eléyìí? Ọlọ́run ọba ló dá èèyàn, èèyàn ló dá owó. Ọlọ́run tó déyàn tó dówó yìí ò ní ná owó fúnra ẹ̀. Ọlọ́run yẹn la máa pè. Tá a bá pè, ó dá mi lójú pé ó máa bù wá láṣìírí. Bọ́bọ́ ìfọkànbalẹ̀, owó máa jáde jẹ́.
A máa rówó. A máa rówó. Ṣé bí wọ́n ní pé òun ní wọ́n lè yàn kí n mọ̀? Èyí ṣáà máa mọ̀ wọn ara ẹ̀. Orí mi tán ọmọ mi náà. Ibo ni mo ti fẹ́ rí ₦200,000? ₦200,000 weekly fún treatment, wọ́n ni mo ti fẹ́ rí. Èló ni mo ń gbà, èló ni mo ń rí?
Èmi tí mo sọ pé ó máa jáde, tèmi yé mi náà. Ibi tá a bá dẹ pàkúté sí la máa ń ṣọ́. Tèmi yé mi, a máa rówó. Ọlọ́run kúkú ṣe. Èmi ni mo wà ń di àwọn tó ń sanwó wọlé, sanwó jáde. Á gbówó jáde ní company làwọn á dẹ̀ fi san. Màá dẹ̀ sọ fún company pé àwọn customers ò tí ì san. Tá a bá dẹ̀ ti ń raise owó yẹn, a máa dá padà. I mean, Ọlọ́run ti bò wá láṣìírí already. Though kò sẹ́ni tó mọ̀ pé ó wrong kéèyàn parọ́, but tá a bá parọ́ torí health mummy, mi ò rò pé Ọlọ́run máa bínú sí i. Health là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà. Màá claim báwọn customers yẹn ò tí ì sanwó and we'll pay up.
₦200,000 weekly. Mo ṣọmọdé owó.
Ìwọ ló mọ̀, a máa handle ẹ̀, a máa sort ẹ̀ náà.
Gbogbo ìgbà ni màmá rántí ẹ. Oore tó ṣe fún mi ó pọ̀, ọ̀rẹ́ mi.
Ma, ṣé kí n kó àwọn files yẹn wá? Mi ò lè ṣe nǹkan mọ́ lẹ́nu. Má mi pe Mr. Fọláhàn. Ok ma.
Good afternoon, ma.
Báwo ni?
Fine, ma.
Kílé tí mo ní kó wá rí mi lánàá tó wà?
Ah, mo wá ma, ẹ̀yin lẹ sí ọ́fíìsì.
Ok. Gbà. Ìwọ ló ní.
Thank you, ma.
Ọjọ́ tí abuké tó bá rí arọ, òun náà mọ̀ pé Ọlọ́run ọba ẹ̀dẹ̀ ni. Ọlọ́run kó foríjì wọ.
Àfi kẹ́ ẹ mọ́kàn yín gírí o, kẹ́ ẹ sì sinmi ẹkún. Ẹ wo, Ọlọ́run ọba òkúkú tó lódì. Àwọn tí aṣíwájú wọn bá kẹ́yìn, àwọn ni wọ́n mọ̀ pé nǹkan ń bẹ. Àwọn ni wọ́n mọ̀ pé nǹkan ń bẹ. Ẹ wo, kẹ́ ẹ yá mọ́kàn ni o, kẹ́ ẹ sì sinmi ẹnu. Ṣe é rí kú tẹ́ ẹ rí òun kò ṣeé kú gbalẹ̀, tó bá wọlé, tó bá fẹ́ pa ni, yóò mẹ́ni tó fẹ́ mú lọ náà ní. Àfi k'Elédùmarè kọ́lọ́run ọba kó fi kú re pa gbogbo wa.
Ẹ kú ọ̀rọ̀ yẹn sir.
Àwọn ará ibi iṣẹ́ wa ni.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀ o.
Ẹ kú ọ̀rọ̀ yẹn sir.
A ní firú ẹ̀ gbá o.
Àmín sir, àmín sir.
Ẹ jókòó, bá mi wá chef.
Fọlárànmí, on behalf of management and staffs, wọ́n ní ká kí ẹ o, wípé Ọlọ́run á jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. MD dẹ̀ ní ká kí ẹ dáadáa pé àwọn ọmọ máa bá ẹ sọ̀rọ̀ lórí fóònù. Pẹ̀lẹ́.
Jókòó. Pẹ̀lẹ́. Ó dẹ̀ kú ọ̀rọ̀ ọjọ́. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé wàá jẹ́ kí nǹkan tó lọ kó lọ. Ìyá kú, ìyá kú ni o. Ìbùkún ẹ wà nílé ọba tó jó. Ìbùkún tí ò ní pẹ̀kun dẹ̀ ní kó yẹ ẹ máa jẹ́ fún ẹ. Take it easy.
Àmín.
Mo ń bọ̀. Feel relaxed, eh?
Mo observe nǹkan kan nípa àwọn ọjà wa lately.
Ah, kí ni ẹ?
Sales wa drop gan. I mean, quantity tó ń jáde kò wá impressive rárá rárá. Do you get? Especially ní Owerri, Port Harcourt, Abuja. Ṣó ti ẹ̀rí tẹnugu yẹn worse.
You see, èmi náà ti observe ẹ̀, but nǹkan tí mo conclude sí ni pé ó máa rí bẹ́ẹ̀ gbà mí. Ọjà ò kì í yá all the time. And àwọn Yorùbá máa ń sọ pé ẹni tó bá mọ ọjọ́ wò, ó ló mọ ọjọ́ kú.
Well, you're right. Ẹni tó bá mọjọ́ wò ló mọjọ́ kú lóòótọ́. But field tiwa nìyẹn. A láti dúró de ìgbà tí ọjà láti yá. You understand? We are marketing managers and what we are being paid for ni pé ká rí pé ọjà ń yá ní gbogbo ìgbà. Ó fi pé ó yẹ ká wá nǹkan kan ṣe sí.
Alright. Ṣeré, left to me, èmi ò mọ nǹkan míì tá a lè ṣe ju pé ká gbàdúrà lọ. Because àdúrà nìkan mo believe pé kò sí nǹkan tí ó ṣe tì.
Fọlárànmí, lóòótọ́ kò sí nǹkan tí àdúrà ò lè ṣe, òun ló kápá ohun gbogbo. But ó yẹ káwa náà ṣe nǹkan kan.
Irú ìgbìyànjú wo nìyẹn?
Ah, well, mo rò pé ká ṣe sales promotion, ká bá àwọn tó wà ní advertising department sọ̀rọ̀, okay, kí wọ́n bá wa pariwo ẹ̀ gan pé a fẹ́ ṣe sales promotion for like 3 months, ká fìgbà sí, ká sọ pé quantity tí each customer bá rà, ó máa attract gift. You understand? I mean, tí wọ́n bá tẹra mọ́ advert yẹn, àwọn èèyàn máa wà aware.
And before you know it, even káwọn èèyàn máa ní demand fún stock lọ́dọ̀ wọn pé àwọn tó fẹ́ wá bá wọn rà, wọ́n á rà lọ́dọ̀ tiwa, wọ́n á stock ẹ because àwọn èèyàn like gift gan. So a ti make owó tá a fi ra gift látara volume tá a bá drive. Àbí kí ló feel? Àwọn èèyàn máa rush ẹ.
Bravo!
Bravo.
And you say, kí ni mo fẹ́ sọ sí ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó sọ kalẹ̀? This is a very good idea. Trust me. In fact, ṣòrí tán bá ní kàn bí ẹ pé kí ni way forward fún country, mo sure pé wàá rí a very very vital and very very good advice fún wa.
Oh, serious?
Now to be serious, to be serious.
Yeah.
Nǹkan tó sọ kalẹ̀, it's a very very good idea. Then mo wá tí màá ṣe. I think màá nominate ẹ fún special adviser on to the presidency.
Shut up! Shut up! No, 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 no. On a serious note.
On a serious note, Good advice.
On a serious note, yeah. Oh, Oh, good, good.
good suggestion.
Yeah. Nísìnyí tí wọ́n ti buy, okay, I'm gonna put it forward to the MD. Okay, màá bá wọn discuss it, then maybe we can move on from there.
Yeah, that's okay.
Because à ń láti jókòó kì í sales la máa drop by.
That's okay.
Nígbà tá a mọ̀ ṣe wá ṣe.
Ọ̀rẹ́.
Yeah.
Mi fẹ́ rí accountant.
Accountant kẹ̀. Oṣù tí parí.
Ah, báwo rí? Wọ́n lè kó dé level.
Yeah. Fọlárọ̀ mi. Okay, then má pẹ́ dẹ̀.
Ẹ ṣé gan ni ma. Ma, ọ̀rọ̀ bí ọkọ̀ iléeṣẹ́ wa yìí bó ṣe máa wà wá síwájú tí ò ní wà wá sẹ́yìn bíi tirẹ̀ ni mo bá wà. Àmọ́ èmi gẹ́gẹ́ bí assistant marketing manager, mo observe àwọn nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo rí i pé àwọn ọjà wa ò lọ déédéé láwọn ìlú kọ̀ọ̀kan, àwọn bíi Owerri, Abuja, Port Harcourt, pàápàá lẹ́nugun. Inú mi ò wá dùn pẹ̀lú bí ọrọ̀ ajé iléeṣẹ́ yìí ṣe fẹ́ doríkodò yìí, torí mo mọ̀ pé bí ara ò bá rọ òkun, ẹdìyẹ tó bá balẹ̀ náà á máa kérora tìkanra tìkanra ni. Àwa dàbí ọ̀rọ̀ akọ̀yìn tí yọ̀ṣọ́gun lẹ́sẹ̀. Ìgbésí ayé àwa òṣìṣẹ́ náà wá mẹ́ẹ̀ nígbà tí iléeṣẹ́ bá ti ṣubú yakata. Inú ìbànújẹ́ ọkàn yìí ni mo wá wà tí solutions wá sọpọlọ mi.
Kí wàá ní solution?
Ẹ ṣé gan ma. Wọ́n máa ń sọ pé ìpolówó òun làgùn mu ọ̀wọ̀. Ọjà téèyàn bá polówó, ó ṣeé ṣe kí irú ọjà bẹ́ẹ̀ kó mú èrè gọbọi wá fún ni. Ẹ jẹ́ ká ṣe promotion tó kálé tó kákò, ká tún wá jẹ́ kó yé àwọn oníbàárà wa pé ẹ̀bùn ńlá gọbọi wà fún wọn nípele ní ìpele fáwọn tó bá ti ra ọjà wa. Torí àwọn èèyàn púpọ̀ ṣiṣẹ́ nítorí ládàmọ́, torí làádà ni wọ́n ṣe ń ṣiṣẹ́. Máa tí a bá lè ṣe léyìí, á dàbí pa àṣẹṣọ ni o. Àwa rí i pé ìgbésí ayé àwa òṣìṣẹ́ náà wá yàtọ̀. Ara wa máa dán bí ẹ̀yìn aáyán ni, tàbí ká sọ pé bí ẹ̀yìn ẹ̀yìn làbárè mi rè mà.
Ó impress mi gan.
Thank you, ma.
Ká jẹ́ pé bó ṣe ronú yìí ni ọ̀pọ̀lọpọ̀ ń ronú nínú ibi iṣẹ́ yìí ni. Kò bá dà. Torí pé méjì oṣù kì í lé. Ọ̀kan àrà ọ̀tọ̀ tí ò ní láfiwé nílé iṣẹ́ wa yóò bá jẹ́ all over the world. Good idea. Ṣorí láti wákàtí iṣẹ́ ti di ṣíṣe.
Ẹ ṣé gan ni ma. Máa ṣe bí ẹ ṣe sọ yìí ma.
Kẹrù má jọba ni o, bẹ̀rù bá jọba, ìlú ò ní kú kan. Kẹrù má jọba ni o, bẹ̀rù bá jọba, ìlú ò ní kú kan.
Ọmọkùnrin má lọ́pọlọ. Wọ́n ní ẹ̀dá ògùn bíi kádàrá. Òpin ní gbogbo èèyàn tó bá di ọ̀rọ̀ àyànmọ́. Màá fẹ́ kó gbà pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn àkọsílẹ̀ ni. Má bínú ṣùgbọ́n Ọlọ́run nìkan lábùkù.
You see, sincerely, ó jẹ́ nǹkan tó dùn mí gan, because I felt so embarrassed. But you see, wọ́n máa ní tẹ́ṣin bá dáyàn, èèyàn máa ń tún gan ni. Ẹṣin dá wa nìyẹn. Kò sí nǹkan tó burú mẹ́. Ẹni tí ẹṣin bá dáadáa pa nìkan, òun nìkan ni ó dá. And hence, mo fẹ́ ká máa kọrin kan láti ìsìn lọ. Oníbàárà náà ṣe nǹkan.
Báwo ni?
Wọ́n ní ó yẹ ká nífura tá a bá ń sàlẹ̀ ẹni lọ. Ó yẹ ká nífura tá a bá ń sàlẹ̀ ẹni lọ. Mi ṣeré o. Ó lè sound funny sẹ́, but it's just the simple truth.
See, and a máa ń láti fi ìfura kún ìfura wa. A dẹ̀ tún try láti fi àgọ̀ díẹ̀ kún ọgbọ́n wa. Tọ́lọ́ máa ní kéèyàn gbọ́n díẹ̀ kó gọ̀ díẹ̀ ní ọgbọ́n bá tán.
Okay, dear.
That's my lady. Mo ti ẹ̀ wú nǹkan kan gbọ́. Wọ́n ní àwọn management pé wọ́n fẹ́ rán Bashir lọ fún course kan ní America. How true is it?
Mm, that's true.
Ah, that's so good. Ó kàn jẹ́ pé ká ní irú trip yẹn ká ní mi mú lọ ni. Kò sí wọn tó burú bẹ́ẹ̀. Yeah. Àbí kí ni mo ní níbẹ̀ fún? Yes. Wọ́n máa sọ pé ilẹ̀ ni mo sàn ní jẹ́ kéèyàn mọ̀ kẹ́kọ̀ọ́. And you know, tí n bá sọ pé mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, nǹkan tí n bá jẹ àti tí n bá jẹ lára ẹ̀, mi ò ní ever gbàgbé ẹ̀. Baby, you see, ayé òde kí n rí nǹkan méjì sọ nípa èèyàn ju nǹkan téèyàn bá ṣe lọ. Do you get it? Hmm? Wọ́n máa sọ pé àríṣe láríkà. Baby, èmi ni mo fẹ́ lọ fún course yẹn. Mo dẹ̀ gbọ́dọ̀ lọ. Don't say a word. Come on, baby. See, nǹkan tí mi ń tọ́ láti sọ ni, tí mo lọ fún course yẹn, fàfà ní mi àti ẹ̀ náà ni. Do you get it? Hmm? I must go for my course. Àmọ́ Tókunbọ̀, ṣé mo ti máa sọ fún aláìmọ̀ Yorùbá, kò sí ẹni tó kọjá àdánwò. Okay, ọmọ kan, let me call you back.
Fọlárànmí, signature kọ́ yìí.
Oh yes. What about it?
Èmi àti ẹ ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ náà. A ti sọ pé kí ẹrú má tasẹ̀ àgàrẹ̀ dé àlà ìfà. Fọlárànmí, ọ̀rọ̀ tí mo sọ ò tí ì pọ̀ jù o. Wo ìlànà ògiri báyìí ló máa ń mú aláǹgbá fi bẹ̀ ṣe léwu. Má jẹ́ kí authority dá sọ̀rọ̀ yìí o.
Hello? Tó bá fẹ́ dá sí, kó dá sí. Tó bá fẹ́ débẹ̀, kó débẹ̀. Yes, let's go there. Àwíjàre kí ló fẹ́ wà lẹ́nu ajá níbi tí ẹkùn bá ti ń ṣe lága ìdájọ́? Nuisance.
Mo ti gbọ́rọ̀ yìí, máa ṣe àtúnṣe.
Inú mi á dùn gan. Ẹ jọ.
Àmọ́ tí n bá rò nídàkejì, mi ò rí big deal nínú nǹkan tí Fọlárànmí ṣe. Ẹ̀yin lọ̀gá ẹ̀, òun dè l'assistant yín. Wọ́n ní tí ọwọ́ ọ̀tún bá di, òsì lè ràn lọ́wọ́. Ṣé bí kíṣẹ́ ba lè má pa ọ̀gá lórí ló ṣe láwọn ọmọ ọ̀ṣẹ́ lẹ́yìn tó máa ràn lọ́wọ́. Ẹ wo, ẹ lọ parí ìjà yín o, kẹ́dẹ̀ fìfẹ́ hàn síra yín bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀.
Mo ti gbọ́ yín mà, àmọ́ ẹ bá sọ̀rọ̀.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, àfi k'Ọlọ́run kò níyọ. Kẹrù má jọba ni o, bẹ̀rù bá jọba, ìlú òní lọ́wọ́ aláìmoore. Kẹrù má jọba ni o.
Kí ni mo lè ṣe fún ẹ tó lè dáríjì mi? But let's put it this way. Ẹ̀ṣẹ̀ wo ni mo lè ṣẹ̀ tó never dáríjì mi?
Kí ló tó ń sọ̀rọ̀ nǹkan tó ń sọ yìí?
Kò sí, I just want to know.
Kò sẹ́ni tí ò lè ṣẹra wọn náà. Nǹkan tó ṣe pàtàkì ni pé ká lẹ́mìí ìdáríjì. Torí ẹni tó yẹ ká má ṣe rárá tó jọ́ Ọlọ́run, à ń ṣe. Nǹkan tí mo mọ̀ ni pé tó bá ṣẹ̀ mí kóhun tó yọ, kí òun tó kọ àtàrí, màá ti dáríjì ẹ́. Nítorí ìfẹ́ tó wà láàrin mi àti ẹ, ó kọjú àìfẹ́ràn sọ.
A jẹ́ pé Ọlọ́run nípa náà ìfẹ́ náà.
Àmín. Sweetheart, nǹkan kan sọ sí mi lọ́kàn sí ọ̀rọ̀ wa àti Bashiru.
Kí ni? Kí ló ṣẹlẹ̀ lórí ẹ̀?
Mi ò lè pariwo kí n fọmọ ìfọkàn mẹ́fà. Wò ó, gbogbo nǹkan tí Bash bá ní pé kó ṣe, òun ni kó máa ṣe.
Bí ti báwo? Bùkúnmi, I still don't get you.
Nǹkan tí mò ń try láti sọ ni pé tó bá ní kó má sign document kankan, ó ṣe fílẹ̀ fún un. Nítorí pé kó má lọ dàbí ẹ̀dìyẹ àgbébọ̀, kó má lọ dàbí ẹni tó joyè kọ̀lọ̀kọ̀lọ̀ tí ò lè gbẹ́dìyẹ àgbébọ̀.
Ó ṣe o, ìyá onímọ̀ràn tó dùn mọ̀nàmọ́ná létí. Mi mọ̀ pé ṣe ló pè mí wá síbi láti wá insult mi fún Bashiru.
Ẹ̀ṣ! Jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi délẹ̀. Kí èmi gbà ṣe lọ́wọ́ Bash? Torí kí ni? Ta ni Bashiru? Who is he? Ta lòun? Ṣé Ọlọ́run ni àbáńgẹ́lì? I understand. Ó sọ̀rọ̀ fún ẹ. Ìwọ ní gut láti pè mí sọ fún mi. Ẹ ṣé o, àti èmi ìyàwó Bashiru ní market manager.
Fọlá, kó rí bó ṣe ń rò báyìí náà. Mi ò lè dẹ́ ẹlẹ́bi fún Bashiru, kò possible. Ó dá, má bínú ọkọ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú.
Ẹ kí ló fẹ́ ṣe? O ò fẹ́ pick call àbí?
Ẹ kò ń ṣe Bashiru.
Irọ́, Basira mo rò pọ́n pé ẹ.
Ó dá, má bínú, mi ò ní gbé. Wá jókòó, please, I'm sorry.
Kẹrù má jọba ni o, bẹ̀rù bá jọba ìlú òní kù kan. Kẹrù má jọba ni o, bẹ̀rù bá jọba ìlú òní kù kan. Ààyè ee o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o. Ààyè ee o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Ọmọ àìjọbẹ̀ rí dandan ni kó jápò sáyà. Ọmọ àìjọbẹ̀ rí dandan ni kó jápò sáyà. Bẹ́ẹ̀ gbé wọn gẹ̀gẹ̀ wọ́n á tẹ́. Wọ́n á tẹ́ dandan ni, dandan ni. Àní kẹrù má jọba ni o.
Mo ti ń observe ẹ láti bí 3 days nsìn. Ó wà lively, kí ló ń ṣe?
Kò sí nǹkan kan, wọ́n wà okay, bí ó kọ̀ rẹ̀ mi.
Irọ́ ló ń pa. Irọ́ ló pa mọ́ mọ́ ẹ. Ṣé ọkọ mi? Omi aró kì í dédé dúdú lásán. Nǹkan tó bá ń ṣe ẹni kò sọ fún mi.
Aáwọ̀ kékeré kan ló wà láàárín èmi àti Fọlárànmí.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé gbogbo ojúṣe mi ní ọ́fíìsì, Fọlárànmí ló ń ṣe? Gbogbo documents tó yẹ kí n sign, òun ló ń sign ẹ̀. Òun ló ń buwọ́lù.
Ẹ kò lè. Pé wọ́n kò sọ fún wọn.
Ìbàjẹ́ yìí ti wá sọ wọlẹ́wù débi wípé ó ń bí mi nínú. Ṣé o mọ̀ pé látìgbà tí Fọlárànmí ti débi iṣẹ́, I mean, mo ṣáà ń take it easy ni. Ọpọlọ ni mò ń lò láti máa fi ṣe ọ̀gá lé lórí. Tèmi dẹ̀ yé mi. I mean, tí wèrè yé wèrè kó tó sọ ẹ̀ ní the hobby now. But ó ń upset me every day. Mi ò dẹ̀ fẹ́ bàjá.
Èmi gan ni fẹ́ kó bá wọn jà o, kó má lọ dàbí ẹ̀tanú wọn.
Tó tiẹ̀ mọ̀ pé wọn ò gbọ́dọ̀ mọ̀ pé mi àti ẹ̀ mọ́ra láti ilé. Wọn ò gbọ́dọ̀ mọ̀ lọ́fíìsì.
Kí wá ló lè farú nǹkan tó ń ṣe yìí ń sìn? Àbí ìwọ náà ti ṣẹ̀ wọ́n ni?
Mi ò ṣẹ̀ ẹ́. Ṣẹ̀ ẹ́, mi ò rò pé mo ṣẹ̀ ẹ́. Tí bá dẹ̀ ṣẹ̀, ó yẹ kó pè mí kó sọ fún mi náà. But mi ò tiẹ̀ rò pé mi ò tiẹ̀ ṣẹ̀ ni. Anyway, má jẹ́ kí obìnrin bother ẹ, máa sort ẹ. Ọ̀rọ̀ ọkùnrin ní ọkùnrin, máa sort ẹ out.
Jọ̀ọ́ ọkọ mi. Try kó sort it out. Mi like bó ṣe ń ṣe mi, bó ṣe gbọ́nkọ́ gbọ́nkọ́, no affect me.
That's all right, darling. I will.
Please, dear.
It's okay.
Ta ni ọ̀rọ̀ pèsè jẹ fún?
Ìwọ ni. Fọlámi, ìwọ ni.
Ó dàbí nǹkan mi wà lára ẹ̀.
Ìkan wà lára tiẹ̀ gan. Má wulẹ̀ fògbójú wọlé. Ìwọ ọkùnrin alágbèrè, oníṣìnà, aṣẹ́wó, onírìnkùnrin yìí. 2 weeks ago, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ ló máa súnú léyìí. Last week bákan náà, gbogbo Saturday àti Sunday pátápátá tó ní iṣẹ́ ló tún yan iṣẹ́ mi fúnra ẹ̀ tó ń ṣe. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Ó ò dẹ̀ jẹ́wọ́ bùkọ́dáṣọ rú ẹ.
Mo ṣẹlẹ̀ pé o wà òkè ni. Ṣé ìwọ ló fẹ́ àbí mo fẹ́? Ṣé ìwọ ló fẹ́ àbí mo fẹ́ sílẹ̀?
Àjọ fẹ́ra wa ni o. Àjọ fẹ́ra wa ni. Ìgbín nífẹ̀ẹ́ karahun ló fi pọ́n sẹ́yìn o. Ìkarahun náà dẹ̀ tún nífẹ̀ẹ́ ìgbín ló fi fi ẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀ fún. Fún ìdí èyí, àjọ láṣẹ lórí ara wa ni. Màá bí ẹbí tó ti ń bọ̀. Bẹ́ẹ̀ni.
Tí n bá gbọ́ ẹ clearly, nǹkan tó ń sọ fún mi ni pé èmi nìgbín, ìwọ ní karahun. Ìgbín ló dẹ̀ ní ilé ẹ̀ tó lóun ló ní karahun. Get this straight to your head. Èmi ni mo nílé mi. And let this be the first and the last time tó máa ever bí mi pé báwo ni mo ṣe ní.
Má sọ bẹ́ẹ̀ mọ́, má béèrè lọ́wọ́ ẹ̀ torí tó bá rìn lọ tó rí sọnù tó kò ra rìnrìn tá kò mọ́bi tó lọ tó kò rí lọ ọwọ́ mi làwọn ẹbí ẹ̀ ti máa bẹ́.
Wọlé wọlé kalẹ̀. Kí ló ṣe ẹ̀pàrẹ́ yìí mọ́wọ́ lọ ẹ̀yìn díẹ̀díẹ̀ o.
Ẹ kàn wá ń sọ bẹ́ẹ̀ ni o.
Ẹ wo, gbogbo nǹkan ló ti gbówó lórí nísìnyí. Ọmọ ajá ti kó iye tá à ń rà. Gbogbo nǹkan ló gbówó lórí gẹ́gẹ́ bí ìrẹsì.
Ọtí ẹ̀wọ̀n ló tèmi náà ti rí gbogbo pákéjì àti ìlàlẹ̀ ojú rẹ̀, gbogbo rẹ̀ náà mo rí orí tára rẹ̀ ọ̀balẹ̀.
Ẹ wo bàbá, kò máa rí bẹ́ẹ̀. Èmi kàn mọ́ fúnra mi pákéjì fáwọn aràn tèmi tọ́mọ̀ nífẹ̀ẹ́ mi gbòòrò.
Ìtorí irú wọn kàn torí irú wa ni ta ló dájú irú wa gbòòrò kò sí.
Mi ò torí tí ń ṣe o, torí àwọn yòókù mi, kọ́sítọ́mọ̀ mi ni mo ṣe ń ṣe.
Àwọn Kọ́sítọ́mà rẹ wo ni?
Ẹ dákun bàbá, ẹ fẹ́ mọ bùnmi lọ́yàn ní kí ló dé?
Kí ló dé? Kí ni?
Èmi ò fọyàn tèmi ṣeré o.
Ṣebí fún rọ́bà
Mo fọyàn mi ṣeré bóyá wàyí mi fi ṣeré.
Èmi fún rọ́bà lásán.
Mo ṣàpọ́nlé nǹkan mi o.
Kí ni kí lọ́wọ́ kẹ̀kẹ́ kọ́ lọ kó bẹ̀?
Èyí fún rọ́bà, fún rọ́bà tí n bá túlẹ̀ ló báyìí.
Ẹ̀rù ọba mi tó jẹ́ lè lọ àti gùn.
Ẹ máa sáré kábàkàbà tí n bá túlẹ̀.
Ọ̀dà já lọ rí inú ilé.
Ṣé fún pákéjì tí n bá túlẹ̀ báyìí?
Ẹ Já lọ fowó fáínà lórí fídì inú ilé.
Ó máa pọ̀ gan.
Já lọ inú ilé.
Máa ṣẹ̀rù báyìí.
Ìwọ.
Ẹ sáré kábàkàbà.
Ìwọ.
Ẹ kó sókòtò yìí dání.
Wọ́n faṣọ ẹ tí ó yá.
Mi ò fi taratara láìkì sí náà fa.
Èmi náà láìkí rẹ̀, èmi náà fẹ́ rárá, nǹkan tí mo kàn jù láyé mi nù. Yéè yéè yéè, Ọlọ́wọ̀n lè jẹ́. Yéè, ìwọ ọmọ kékeré yìí, ilẹ̀ kẹrẹ àdáyébá ni àbí àmútọ̀run.
Ẹ wò, kí lẹ tí ì rí? Ẹ fẹ́ mọ orúkọ ìlẹ̀kẹ̀ yìí?
Mo wà láì wù mí láti mọ̀.
Orúkọ ìlẹ̀kẹ̀ ló ń jẹ́ níbí lẹ máa kú sí, bóyá lẹ máa délé.
Èmi wọ́n délé, wọ́n rárá fálá lọ bọ̀ ni, wọ́n lọ Mẹ́kà, wọ́n lọ Mẹ̀dínà, wọ́n sọ kò fásitì ní nígbà tí wọ́n bá débẹ̀. Wọ́n náà mọ̀ kí mi ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n já sí bàjẹ́. Tó o bá ń gbọ́ pàkúrùmọ̀ pàkúrùmọ̀, kó o mú dáadáa, kó o lè mú dáadáa, wọ́n lè ọmú tẹ́ pé wọ́n gan ẹ̀rú ó tún bá ọ pé irú bàbá wò lélẹ̀ ọmọ kí mi gan já sí gan.
Ee, ẹ̀yin ó làràfà, abẹ́ ti làràfà ni. Kí ló ní tó yìí? Láti bó sí Bàbá yẹn má ṣe báyìí.
Kó o mú dáadáa.
Ẹ wo lójú àwọn ibi téèyàn ti lè mọ fọ́kàn mi o, èèyàn lè kàn mọ fọ́kàn mi ní anywhere. Ṣe gbọ́ báwọn.
Ok, mo gbọ́. Ibo ni kí n ti fọkàn?
Ẹ tẹ́ bá fọkàn rú bíbí, ó máa jẹ́ kí n wà bákan. Ẹ tẹ́ bá fọkàn rú bíbí, ó máa ṣe mí kìsìkìsì. Ẹ tẹ́ bá fọkàn rú bíbí, yóò ti jẹ́ kí n wà á yá.
Aláì, èmi gan.
Ẹ wà báyìí.
Wẹ́rẹ́ wọnú, kí ló dé? Mọ filẹ̀ o.
Wà nílé náà.
Kí ni kan náà dé? Ṣé ẹ̀yà wèrè?
Èmi ni Kàbírà Fọláhùnmí.
Ẹ mọ máa dúná.
Bàbá àmọ́ rí.
Yé.
Ẹ wá àmọ́ rí lálẹ́.
Yé kánú.
Àmọ́ sísọ.
Kí ló dé? Sọfẹ́ wọlé máa ń lórí ni.
Ẹ káàsán sá.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó wá kọlẹ̀kùn gbàgbàgbàgbà? Ee ẹ wá ní yìí ẹran lọ àfẹ́ yéé wọ́n bó ṣe jẹ́ kí sórí.
Ẹ má bínú sá, mi mọ̀ pé lálejò.
Wọ́n kàn sẹ́ran ràn pé mo lálejò ni.
Dájú, ẹ má bínú, Ọlọ́run á ṣe mi.
Èmi ìwọ̀n lọ́lọ́run ó ṣe jọ́ ọmọ mọ̀tọ́ Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe mi, Ọlọ́run ó ṣe mi tẹ́wọ́ pẹ́rẹ́pẹ́rẹ́.
Ẹ wo dájú, Ọlọ́run á ṣe mi. Ẹ wo ẹjọ́ wọn ni mo wá fi sùn yẹn, ẹ wo ojú mi wò.
Kí ló dé? Ọjà lè ní.
Bí o jalè o, wà lálẹ́ àná wá sùn ni o, ni mo dẹ̀ béèrè lọ́wọ́ pé ń bo ló sùn o, kí ló sì wà lé wá sùn, bó ṣe sọ mí di bítì nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní lù mí o. Kò dẹ̀ ṣe máa ṣe ilé òun ṣàkókò, kò ń ṣe lẹ́ẹ̀kejì, bó ṣe máa rìn lọ tí ò kì í wálé nìyẹn, tí má ti bèrè báyìí wàhálà máa dé ni.
Kí ló dé? Jọ́ òlòdì Tyson tó di Muhammed Ali tí ń gbá ọ lẹ́sẹ̀ tó sọ́dà pẹ́ lẹ́sẹ̀, èmi ló ṣe tó yìí ńgbà tọ́ra tòrí ńlẹ̀ àbórí kòbókò kò mú ọkọ̀ já ọ lọ́rẹ́ kọ́ nànà kùnà ọwọ́ ajẹ́ pẹ̀sẹ̀ níbẹ̀rẹ̀ sí gbá ọ, kí ló dé?
Dájì, ṣé èmi wá jẹ́ ọmọdé ni àbí mo jẹ́ ẹran tó máa ń fẹ́ gbalù?
Irọ́, kìí ṣe yíò mọ́kàn fi yíò ṣàkájúwe ọ̀rọ̀ fún ọ ni.
Gẹ́gẹ́ bá sọ̀rọ̀ o, tó bá dẹ̀ jẹ́ pé mo ti sùn kí kẹ́rù mi kí n máa lọ lé bàbá mi o.
O ò níbi tó ń lọ.
Bàbá yìí mi jẹ́ kó má sọ mí dálábọ̀ ara Ẹ bá sọ̀rọ̀ o.
O ò níbi tó ń lọ. Ibẹ̀ lọ́ọ́ darúgbó sí, ibẹ̀ lọ́ọ́ dàgbà sí, ibẹ̀ nígi rẹ̀ ọ̀wọ̀wé sí, ibẹ̀ lẹ́yìn rẹ̀ ọ̀wọ̀ sí. Wọ́n pa ò tó lọ. Olórí burúkú olóṣì onídìí wíwọ́. Orí bó ṣe ń rìn tamúrẹ́gẹ́ jìgà. Wèrè iṣẹ́ ó jẹ́ kí kóńdó ọmọ ọmọ lẹ́nu ọmọ tó yẹ kí n wó lẹ́nu, kí n gbàǹgbàkúgbà, kí n tẹ́ńtẹ́kùtẹ̀, kí n gbó bí ìgbà tí èèyàn fọṣọ, kí n má sọ rẹ̀, kí n fa ya. Olórí burúkú orí kẹ̀jẹ̀kẹ̀jẹ̀, kí wá ti wèrè kí n ti wọlé wọn ní lórí rẹ̀ ṣáìdá irú ẹ̀nà kí n bẹ̀ sí kókó kí n máa olórí burúkú.
Mr. Bashir, ẹ mọ̀ pé rọ́ọ̀rù lálàáfíà.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ń parọ́ gan ò lè gbádùn tara.
Ẹni tó wá ń purọ́ fún yàn nǹkan.
Kò sí iyèméjì bẹ́ẹ̀, ó máa parọ́ mọ́ ni takuni lójú ńjọ́ kan. Madam, ẹ má bínú tí n bá lè béèrè, kí ló fa àwọn òwe yìí lọ́lọ́kan òjọ̀kan?
Owó tí Sonisi Investment àti Paramount Ventures tí wọ́n sọ tẹ́ gbà ńkọ́? Fọlá, kí ló ṣẹlẹ̀ gangan?
So, bàbá yín gbé àwọn ọ̀rẹ́ wa.
Àbí? Tọkọ-tìyàwó kan lèmi gbalé fún.
Rárá sà.
Mi tiẹ̀ tó tí mo ń gbéra mi lọ́dọ̀ ẹ̀. Àbí? Nǹkan tí ò ní jẹ́ mọ nǹkan tí máa ṣe fún ọ ni pé àfẹniláyà.
Ṣé lóòótọ́ ló gbọ́ pé ọkọ ọ̀gá ká ọ̀gá mú pẹ̀lú Fọlárìn?
Nǹkan tèmi náà gbọ́ nìyẹn o. Ẹni tó dẹ̀ ṣojú ẹ̀ báyìí ló sọ fún mi o. Ó ní in fact bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ báyìí tó ka wọn lọ́fíìsì, wọ́n ní suit ọrùn ẹ̀ náà kọ́kọ́ gbà. Wọ́n wá gba ṣòkòtò díẹ̀. Nígbà yẹn wọ́n tún wá gba singlet tó wọ̀. Kò wá tán síbẹ̀, wọ́n náà tún gba boxers díẹ̀. Ìhòòhò ọmọlúwàbí báyìí náà ti síta lálẹ́. Tó wá láwọn ọmọ kéékèèké àdúgbò, ńṣe náà ń pàtẹ́wọ́ lé lórí, tó ń kígbe lé lórí. Wọ́n ní wọ́n nà báyìí bí ẹni máa pa ni.
Wọn ò ná rárá, kódà wọn ò fìyà jẹ rárá. Ṣorí tó bá jẹ́ pé wọ́n jẹ́ ní ìyà tó nípọn ni, tí wọ́n fẹ̀yìn ẹ̀ gbolẹ̀ dáadáa, kì í ṣòun ló máa wá sọ́fíìsì láàárọ̀ yìí.
I'm telling you, ẹ rí pé bọ́bọ́ yẹn ò smart at all. Bọ́bọ́ yẹn gọ̀ gan now. Ah! Ìwọ tó yẹ pé hotels wà ń bẹ̀, 5,000 hotel ńláńlá. Ó wà lọ ń sùn tìyàwó níyàwó nílé tọkọ ẹ gbà fún.
Ó dẹ̀ tún sọ̀rọ̀ báyìí. Kò lẹ́bi, kò sẹ́bi lè kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ṣe bọ́ ọ̀gá wa òde òpònú tí ò lórí rò tó ẹgbẹ́ àbúrò ẹ̀ tó ń da dùbúlẹ̀. Ṣé bó ni mo ní láti blame? But èmi mọ̀ pé ibikíbi táwọn méjèèjì bá wà báyìí, ara wọn máa ti balẹ̀.
Ara wọn lè balẹ̀ kankan síbi kankan mọ́. Ah! Ṣèbọn ní pé ọkọ ọ̀gá ti kọ́rẹ́ ọ̀gá síta.
Ah, Jídé, ibo ló tún ti gbọ́ èyí tó sọ lẹ́nu yìí? Ah, ah, má máa fẹnu ẹlẹ́ni ẹlẹ́ni kúrò nílé ọkọ.
Let me tell you, òun gan ó ti fi wà lera ẹ̀ dànù. Ẹ bá mọ̀ tí kò bá lọ sìn, ìgbà wo ni ò ní lọ?
Èwo ni ọ̀rọ̀ dálé mo sún bẹ́ẹ̀ ẹ́? Ṣé Fọlárìn mi sọ pé kò sí yàrá nílé ẹni? Ó ní yàrá púpọ̀ àgbà sílé.
Ẹ́, ìyẹn ni pé kí Fọlárìn kó lé ìyàwó tiẹ̀ jáde fún màdámù. Ọ̀ọ́.
Ayé ń ṣerú ẹ̀ Dayọ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. This is just the beginning. Fíìmù ẹ máa dùn gan, ó dẹ̀ máa gùn. Ṣé o believe ẹ ni? Ẹ já ka àwọn nǹkan tó máa end wọn ní ṣìnà méjì. Ọlọ́run.
Èmi náà ṣó ti fi yanjú tiẹ̀ yẹn ni.
Àlá burúkú kan ni mo lá.
Àlá. Are you okay? Yeah. Báwo ló ṣe lá?
Ọlọ́run má jẹ́ kálá burúkú kankan ṣẹlẹ̀ sí wa.
Àmín, àmín.
Ṣe bọ́ọ̀rẹ́ Fọlárànmí ni mo rí. Ó wá dúpẹ́ gbogbo oore tó ti ṣe fóun.
Okay.
Kò dẹ̀ pẹ́ náà ló bá lóun lẹ́bùn kan fún ẹ. Ìgbà tó dẹ̀ máa gbẹ́bùn náà jáde ló bá di ejò. Ejò ńlá ràbàtà.
Ejò.
Bó ṣe rí pé ejò ní báyìí lójúlé òde sá lọ.
Fine. Ṣé kò gé mi jẹ ṣá?
Rárá o.
Ah, ìṣẹ́gun wà. Ọlọ́run ti bá a léwu jìnnà nìyẹn. A kò máa pray ni. You know, then alágọ̀ ṣùgbọ́n sóde. Yeah, but all the same, we'll pray about it.
Mo kí gbogbo ẹ̀yin tí ilé wa àti ilé iṣẹ́ yìí kò ní dojúrò. Ìyáàfin Olúwabùkúnmi, ìwọ tó jẹ́ ọ̀kan nínú ọ̀gá tó di ipò mú nínú ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ Foresight Company Nigeria Limited, oríṣiríṣi ẹ̀sùn ìwà àbàjẹ́ ni wọ́n ti fi kàn ẹ́, ní èyí tí àjọ tó ń ṣèwádìí ẹ̀ ń sọ fún wa wípé ìgbà tó bá ti ẹ̀wọ̀n ẹ̀ gan ló máa ń débi iṣẹ́. Bákan náà ni ìròyìn náà tó tó wa létí wípé ìwọ àti assistant marketing manager Fọlárànmí Adékìgbé pé fífẹ́ wà láàrin yín, ní èyí tí òun fún ẹ ní àǹfààní láti lè báwí tó bá tiẹ̀ wú ìwàkiwà sí ilé iṣẹ́ yìí. Bàbá ń bá rẹ̀ ni pé òun ló pẹ́ bó ṣe wù ẹ́, o ti gbé ẹ̀tọ́ bá dáre fún ọba dára. Mr. Bashiru tó yẹ kó lọ fún ẹ̀kọ́ nílùú òyìnbó, kó lọ kọ́ ẹ̀kọ́ mẹ́ẹ̀kọ́, ó gbà lọ́wọ́ ẹ̀, ó lọ gbé fún Fọlárànmí. Kí ló fẹ́ rí sọ nípa ìwà ìbìkítà tó ń ṣe?
Ẹ ṣé sà. Ṣé rí àkọ́kọ́ náà, pípẹ́ tí mò ń pẹ́ débi iṣẹ́, ẹ̀kọ̀ọ̀kan nìyẹn máa ń ṣẹlẹ̀. Kò dé sí nǹkan méjì tó fà á bí ó ṣe súnkẹrẹ fàkẹrẹ orí pópó. Tí pé èmi àti Fọlárànmí pé a jọ ń ní nǹkan kan pọ̀, irọ́ tó jìnnà sí òótọ́ ni. Torí erin tèmi ò kí ń jẹ koríko abẹ́ ẹ̀ láéláé. Dẹ́ nípa pé mo yí orúkọ padà sá, ó nídìí.
Kí nìdí?
Mr. Bashir ò kojú òṣùwọ̀n láti lọ fún ìrìn àjò yẹn, nítorí ẹ̀ mo ṣe gbé fún Mr. Fọláwùnmí.
Ta ló wá sọ fún?
Àìfitóyín létí náà ni àṣìṣe tí mo ṣe. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ dáríjì mi.
Mrs. Olúbùkúnmi, aláṣẹ iléeṣẹ́ ìpa láṣẹ pé kó lọ sí ìsinmi aláìlọ́jọ́ títí di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Gbogbo òwe tó dẹ̀ jẹ́ mọ́ ti iléeṣẹ́ tó wà ní àkàtà ẹ̀, o gbọ́dọ̀ dá padà sọ́dọ̀ general manager. Adẹ́mẹ́sọ̀ yìí pé Fọlárànmí tó rán lọ sí kọ́ọ̀sì yẹn, wọ́n máa pè padà ní ẹyẹ òṣùkà, á padà sí Nàìjíríà ń bí.
Sit down, sit down, sit down.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ wo, ó ti jójó, ó ti jójá mi lọ́wọ́ báyìí, ojú mi ti là. Ẹ jọ̀ọ́.
Bùkúnmi, mo dẹ̀ dábọ̀ ọ̀rọ̀ yìí fún ẹ tó o. Àrẹ̀mọ má gbòbí jẹ, má bá wọn kọ́wọ́ rìn lọ sóde ẹ̀mú. Kì í ṣe torí nǹkan méjì. Ọba tó forí àpèrè sílẹ̀ lánàá, àtẹnujẹ ló pa. Nígbà tó wá torí ọbẹ̀ ẹ̀yìn ọwọ́ tó da tójú ọwọ́ nù sìn, ó wá ń wò kó bí ẹni tán rọ̀ lóyè. Níbo ló fẹ́ kẹ́rù ẹ̀ sí báyìí? Mi ì tiẹ̀ mọ̀ bẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, mi ì lè lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ kankan.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ̀yin nìkan ni mo fojú jọ báyìí, ẹ jọ̀ọ́.
Gbé gbé kọ́ọ̀lì ẹ̀, àwọn oníbàárà ẹ̀ tún ti ń pè é, abẹ́kú ti gọ́ ọmọ lọ́wọ́ ná.
Ọkùnrin olórí kórè iná ló ń pè mí.
Bùkúnmi, ọkùnrin olórí kórí, àbí ìwọ gan-an kọ́ lọ́ọ́ má ṣe é lólórí kórí? Wàhálà wà ńlẹ̀, ìwọ fúnra ẹ ló lọ́ ń fà á, ló ń fi kọ́ ọrùn ẹ. Mi ì lè lọ bá bẹ̀bẹ̀ kankan, mo sọ fún ẹ yẹn.
Àǹtí mi, má ṣe bẹ́ẹ̀.
Pé ẹ lè pè mí all of a sudden kí n máa bọ̀ Nàìjíríà. Meanwhile, pé nǹkan tí mo ṣe lọ yẹn mi ti parí ẹ̀. Then mo dé ọ́fíìsì MD ń sìn mi bá wọn lọ́fíìsì, kí ló ṣẹlẹ̀?
Mr. Man, for your information, wọ́n ti yọ MD níṣẹ́.
Sack MD kẹ̀?
Yes.
Sorry, kí ni wọ́n ṣe, kí ló ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀, tẹ bá ríra yín, o lè máa béèrè irú ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ara yín, ó ti yé. And lẹ́tà tí wọ́n gangan nílẹ̀ lélẹ̀. Lẹ́tà tó wà nílẹ̀ fún ẹ.
Nǹkan tó máa sún lọ́fíìsì ni kéèyàn dé, kéèyàn parí assignment kan, kéèyàn tó bẹ̀rẹ̀ mí. Ok, nísìnyí, ok, wẹ́ mi ti parí kan tó fún mi ní nísìnyí ẹ́, I don't know.
Lẹ́tà lélẹ̀.
Yeah.
Sorry o, kí ni mo ṣe?
Bó ṣe wà ní. And listen good. Eégún ẹ̀ ò tún gbọdọ̀ ṣẹ́ nínú ọgbà yìí mọ́.
Lówe lówe lámì lùlù
Nǹkan tẹ́ ṣe yóò dá o. See, under the law it's not allowed. Ẹ sack mi báyẹn.
Ló máa yé o, ìwà ìbàjẹ́ ò lè lọ lásán.
Out of this
Ẹni hùwà ìbàjẹ́ wa kẹsàn-án ìbàjẹ́ dandan. Ó ti dá mi lójú o. Kò gbógun o. Ìwà ìbàjẹ́ ò máa.
Ó mọ̀ pé òun ti ṣẹ̀yìn ṣẹlẹ́dàá yín. Ìdáríjì ẹ̀ṣẹ̀ là wá fún. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, madam. Madam, mo respect yín gan ni. Yeah, mo respect yín. Ẹ mo ti ka ọ̀rọ̀ òun kún ẹ̀dẹ̀ ilé ayé mi. Bẹ́ẹ̀ ni, orí dẹ̀ ló ń tini lẹ́yìn tí èèyàn fi ń ta tẹ́tẹ́ ẹ̀dẹ̀ látàjẹ́. Madam, tí kì í bá ṣe pé ẹ̀yin tí ẹ tẹ̀lé wa ni, bó ṣe wà yẹn, màá ní kàn nà jáde kúrò níbí ni. Bẹ́ẹ̀ ni, màá ní kàn nà jáde ni.
Ẹ kú jókòó.
Ah, yes.
Ẹ jẹ́ kí n padà wá rí yín, sir.
Sọ nǹkan tó bá fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n padà wá. Ó wà confidential.
No, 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 no. Nǹkan tí wọ́n fẹ́ sọ yóò máa important ju nǹkan táwọn sọ yìí lọ. Sọ nǹkan tó bá fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́ sir, mo insist, ẹ jẹ́ kí n padà wá.
You insist? Okay. Kó padà wá rí mi. Madam, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣe rí ọ̀rọ̀ tiẹ̀, ó ti tán pátápátá nílé ayé yìí. Kódà bó jẹ́ ayé àtúnwá, ó ti parí pátápátá. Bẹ́ẹ̀ ni. Bàtà tiẹ̀ ti gbó nìyẹn, ó ti dèwọ̀ fún mi láti wọ̀. Mi tún wọ́rú bàtà yẹn mọ́. Ẹ sure. Oníṣìná kan ò ní palẹ́dà kó pàwàdà. Yes, habit dies very, very hard. Oníṣì ò ní fi ṣe ẹlẹ̀.
Lówe lówe lámì lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa jó, ọ̀mọ̀ràn ló máa yé o. Ìwà ìbàjẹ́ ò lè lọ lásán. Ẹni hùwà ìbàjẹ́ wa kẹsàn-án ìbàjẹ́ dandan. Ó ti dá mi lójú o. Kò gbógun o. Ìwà ìbàjẹ́ ò máa gbó.
Sorry, sir. Next building yẹn ni.
Shut up! Ọdẹ ló pè mí. Lónà àmùṣùà ló pè mí ní àbí amukun mẹ́kọ̀ọ́. Dáhùn, èmi ló ń tàn. Ẹ̀hẹ́, o fẹ́ sọ pé mi ò rí ẹ rí? First time tí máa rí ẹ ń bìrè. I see. Now, wọnú bíbá yìí dáadáa. Ìjọ́ tí mo bá tún rí ẹsẹ̀ bíbá yìí, ìwọ àti olórí burúkú tẹ́jọ́ ń gbéra yín kiri. Nǹkan tí kì í jẹ́ kí adìẹ tọ̀, máa fi hàn ẹjọ́ náà. Out! Mo Àyìndé! Ojú ẹ̀ dáadáa, ìjọ́ tó bá débi kẹ́ ṣe bí ejò àìjẹ. Ó yá, out!
Kẹrù má jọba ni o, bẹ̀rù bá jọba, ìlú ò ní kú kan. Kẹrù má jọba ni o, bẹ̀rù bá jọba, ìlú ò ní kú kan. Ààyè, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o. Ààyè, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
Alákọ̀ọ́kọ́ sir, mo fẹ́ kí ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan kí n tó resign.
Ah, báwo ló ṣe máa sọ bẹ́ẹ̀? Sórí tí wọ́n bá bi pándọ̀rọ̀ àti ọ̀gẹ̀dẹ̀ léèrè ìdí tí wọ́n fi sórí ọmọ wọn kodò, obviously wọ́n á rí sọ. Kí ló wá fa resignation letter nígbà tí mi ń ṣe?
Sir, mi ò mọ̀ bóyá ẹ rántí àwọn obìnrin méjì kan tí wọ́n wà nínú ọ́fíìsì yín jọ́ kan báyìí tí mo ní mo fẹ́ wá rí. Woman kan jókòó síbí báyìí, Miss Bukunmi.
Yes, Ìbùkún.
Sir, woman yẹn dangerous gan. Yeah, ọ̀gá mi ni wọ́n jẹ́ níbi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní date assistant mi. Assistant mi tí mò ń sọ yìí, ọ̀rẹ́ mi ni. Nígbà tó wáṣẹ́, wáṣẹ́, wáṣẹ́ tí ò rí, ni mo lo goodwill mi ni mo fi bá bẹ̀bẹ̀ tí wọ́n gbà síbi iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ gbà tán, wọ́n fi ṣe assistant marketing manager, tèmi jẹ́ marketing manager yẹn. Òun àti ọ̀gá mi dẹ̀ bẹ̀rẹ̀ sí ní báfẹ́ wọn lọ. Ìfẹ́ wọn ìwà so strong débi wípé ó affect the business company. Okay? Èyí tó wá ṣe tó worst jù tó dùn mí gan. Board decide láti rán mi lọ sí ìlú òyìnbó fún training. Madam mi dẹ̀ fa orúkọ mi yọ. Ó dẹ̀ fi tọ̀rẹ́ mi sí. Ah! Léyìí tó túmọ̀ sí pé ó gbé ògo mi fún ọ̀rẹ́ mi. Ah, ó dùn mí, ìyẹn dùn mí gidigidi gan.
Kí ló ti porúkọ ọ̀rẹ́ yẹn náà?
Fọlárànmí ló ń jẹ́. Mo wá pinnu pé bí ta bá ti pín òun, aláti pín yà ni. Mo decide pé gbogbo ibikíbi tí bá ti pàdé arábìnrin tí mò ń sọ yìí, máa jìnnà sí sàkání bẹ̀. Nítorí pé mo ti rí wọn bí alátakò mi. Ìdí nìyí tí mo fi fi iṣẹ́ yín yẹn sílẹ̀.
Bashir, ó ṣe. Sórí obìnrin tó rí yẹn, Ìbùkún, ẹni àìjírí ni. Ó gbọ́ bí? Ẹni tá kì í jírí ni. Ìgbé tọkọ-tìyàwó lèmi pẹ̀lú ẹ̀ ń gbé.
Ẹ̀yin?
Bẹ́ẹ̀ ni, ilé tó ń gbé yẹn, èmi ni mo gbàbẹ̀ fún. Mi ò dẹ̀ jẹ́ kí nǹkan kan jẹ́ ń yà. Gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ báyìí, mo máa ń ṣe fún ni. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa tààrà fún mi ní ọlá àánú kan tí mò ń bá lò, mo kàn lọ ka mọ́ ni, òun pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ yẹn gan-an. Fọlárànmí àbí kí ló ti pè é, tí wọ́n ń ṣèṣekúṣe nínú ilé tèmi fowó ara mi gbà fún. Ibi tí mo ti lé jáde nìyẹn. Sórí pé ó fojú olóore tèmi náà gúngi báyìí. Mo ti kọ̀ sílẹ̀ báyìí o. Mo ti kọ̀ sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Èmi pẹ̀lú ò tún pàdé mọ́ láyé. Ó dẹ̀ ń jìyà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dẹ̀ máa jẹ́ tó máa fi kú ni. Ó dá mi lójú bẹ́ẹ̀. Torí inú kan ni mo fi ń bá a lọ.
Ọlọ́run tiẹ̀ ti dá mi láre. Ọlọ́run ti gbàdúrà mi. But company tí mò ń sọ yìí àti madam àti Fọlárànmí, wọ́n ti lé àwọn méjèèjì dànù. Company dẹ̀ ti pè mí, wọ́n bẹ̀ mí gidigidi gan. In fact, general manager àgbà yẹn wá rí mi personally. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé wọ́n ti promote mi sí ipò general manager. Wọ́n tún máa fún mi ní a brand new official car, a new apartment and ṣe mọ̀ wípé lẹ́yìn àpọ́nlé, àbùkù ló máa kàn. Wọ́n ti pọ́n mi lé, mi dẹ̀ fẹ́ kán àbùkù. Ìdí nìyẹn tí mo fi fẹ́ padà sí ibi iṣẹ́ yẹn. Ẹ má bínú torí Ọlọ́run.
Ẹni tí ò bá mọ Ọlọ́run ló máa bínú nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ò bínú o. Wo Bashir, àdúrà ẹ gbàdélẹ̀ nìyẹn. N tó ń pè ní kádùrá èèyàn gbàdélẹ̀. Òun ló jí jẹ́ kí ìwọ ṣẹ́gun wọn. Nísìn báyìí nsìn, àwọn ń gbẹ̀san ìwà tán wù. Ìwọ náà ń gbẹ̀san ìwà tó wù. Kinní kan ni mo mọ̀ tí ò gbóògùn láyé. Òun náà ni pé ẹ̀san kò gbóògùn. O gbọ́ bí? Ọlọ́run ọlọ́jọ́ èní a máa wà pẹ̀lú ẹ. Ipò tán fún ẹ náà wàá lò dáadáa. Ṣá máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, má dẹ̀ fàdúrà sílẹ̀. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ. Kò wá wò ó. Sórí company yìí, company ẹ ni o. Anytime ló lè wọ́ bí, kò ṣe nǹkan tó bá fẹ́. Anytime. Ọ̀rọ̀ èmi pẹ̀lú ẹ ti di tọmọ tìyá. Ipò náà wàá lò pẹ́pẹ́pẹ́. Ẹnu ọpẹ́ ẹ kò dẹ̀ ní kan. Kò dẹ̀ ní pàdé àgbákò ń bẹ. Ṣé o ti gbọ́?
Thank you, sir.
I wish you the very best of luck. Ọlọ́run gan-an ló gbèjà ẹ jà. Ọlọ́run gbèjà èmi náà jà náà ni mo ṣe kà á mọ́.
Thank you very much, sir. The chairman, sir, my MD. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jókòó. Well, inú mi dùn fún opportunity tí ẹ fún mi yìí. A dúpẹ́ pé ègbé ti regbé, ègbé ti regbé. Ohun burúkú ti kó rẹ̀ jáde kúrò nínú ilé-iṣẹ́ yìí. Well, as the new general manager, mo wá ń ṣe ìlérí fún ilé-iṣẹ́ yìí wípé màá wa ọkọ̀ ilé-iṣẹ́ yìí lọ sí òkè níbi tẹ́yìn gan rò. A dẹ̀ ní wálẹ̀ láéláé. Ẹ dẹ̀ ní fìgbà kankan kábàámọ̀ pé ẹ promote mi sí lọ́dẹ̀. Ọlọ́run àti
Ó torí pé ó wà lẹ́dẹ̀.
Thank you so much. Ẹ ṣé gan.
Ó bá ẹ̀rẹ̀ jẹ́ pátápátá. Ó bá lè jẹ́ nítorí wá kúrò lẹ́dẹ̀, níbo ló máa dá?